Ìwòyí ẹ̀yin akẹ́kọ̀ọ́ Yorùbá, àwọn ohun tí a lè rí lára igi ọ̀pẹ ni a fẹ́ gbé yẹ̀wò báyìí. Igi ọ̀pẹ jẹ́ igi owó. Kò sí ohun tí ó wà lára igi ọ̀pẹ tí a lè kó dànù. Ètò yìí wá láti ilé ẹ̀kọ́ Fresh Waters International School tí ó wà ní ìlú Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Ayálóńgẹ́ olùkọ́ Yorùbá yín ni yóò máa ṣe atọ́kùn ètò yìí. A lè rí ẹyìn lára igi ọ̀pẹ. Ẹyìn ni a fi ń ṣe epo pupa. Epo pupa ni a fi ń se ọbẹ̀. A tún lè fi epo pupa ṣe ọṣẹ. A tún lè rí ẹmu. Ẹmu funfun dára fún ojú. Bí a ṣe ń rí ẹmu bẹ́ẹ̀ ni a tún lè rí èkùrọ́. Èkùrọ́ ni a fi ń ṣe àdín tí a fi ń pa orí. Màrìwò ọ̀pẹ a lè rí lára igi ọ̀pẹ. A lè fi màrìwò ọ̀pẹ ṣe apẹ̀rẹ̀ tí a lè fi kó iṣu tàbí àwọn èrè oko. Màrìwò ọ̀pẹ tún dára nítorí pé a lè fi ṣe ìgbálẹ̀, ìgbálẹ̀ tí a fi ń gbá ilẹ̀. A tún lè fi ṣe ìgbálẹ̀ gígùn tí a lè fi gbọn ìjàkárìwọ̀. A lè fi màrìwò ọ̀pẹ ṣe àpótí tí a lè fi jókòó. Bẹ́ẹ̀ ni a tún lè fi màrìwò ọ̀pẹ, a lè fi ṣe abẹ̀bẹ̀. A tún lè fi igi ọ̀pẹ ṣe afárá tí ènìyàn lè gbà kọjá. Ẹ jọ̀wọ́, ẹ máa gbọ́ fọ́nrán wa kí ẹ sì máa fẹ́ràn fọ́nrán wa. Ó dàbọ̀.